Ah, ọmọ Yorùbá, a dúpẹ́ o. Ìròyìn ayọ̀ lélẹ́yìí tí bá níná ń jó lórí omi ẹni lọ kéwẹ̀wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n ti a ti gbọ́ pé wọ́n ti ránṣẹ́ sí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ìyẹn àwọn bàbá wa tó jẹ́ wípé àwọn ni aṣíwájú wa. Ó tó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá Professor Adébánjí Akíntóyè, bàbá Gani Alágbàlá, bàbá wa Kentos, bàbá wa Lamidi Àkànbí Yágbóyájù, number one Yorùbá world leader káàpàtà, àti ìyá mi àṣà àtìṣe. Mo wọ̀ kán bẹ̀ yẹn, mo kí bàbá mi Olúṣọlá Chris Herbert, àyànfẹ́ Olódùmarè, bàbá tó fi ń tọrọ bàbá, bàbá tó dúró tán, bàbá tó dúró dúró pé sẹ́ẹ̀ máa bí mo wà lẹ́yìn ẹ̀, máa bí máa ṣe ohun tó dáa lọ, máa bí máa relent. Mo dẹ̀ kíra mi àti gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ mi. Ọmọ Yorùbá, ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n fi bò wọ́n o, wọ́n ti sọ síta. Kódà wọ́n ní àwọn fásitì yìí sọ fún gbogbo ayé wípé ọmọ Yorùbá pọ́nbélé làwọn, táwọn dẹ̀ nígbàgbọ́ nínú òmìnira ilẹ̀ Yorùbá tí a fẹ́ gbà. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ìyá wa ti padà wálé. Kódà wọ́n ti jẹ́ káwọn bàbá wa mọ̀ wípé ẹ lọ fọkàn yín balẹ̀, ṣé Yorùbá nation ọ̀ àtìgbà kò wá sáwọn nìkan ló sọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn táwọn bàbá wa kọ lẹ́tà sí tọ́jú ọmọ Yorùbá tó wà ní ipò agbára all over the world, wọ́n ti fún wa ní positive answer. Yeah, wọ́n ní gbogbo agbára táwọn bá ní láwọn máa sà wọ́n, nítorí pé oko ẹrú ni ilẹ̀ Yorùbá wà lásìkò yìí. Gbogbo agbára táwọn bá ní láwọn máa sà láti mọ́mọ Yorùbá kúrò lóko ẹrú. Ṣẹ́gbọ́n wa tọpẹ́ tó ju ọpẹ́ lọ. Tá a bá ń sọ fún àwọn kan wípé bàbá Professor Bánjí Akíntóyè wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà, àwọn ọ̀tá ọmọ Yorùbá kan wá bẹ̀rẹ̀ sí ní kọ́ irọ́ là ń pa. Wọ́n ṣe gbogbo àwọn tá a dárúkọ yìí, ṣé wọ́n ti kú ni? Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ọkọ ló bá ṣèpàdé, àwọn bàbá wa gangan ló bá ṣe ìpàdé tó ń tukọ̀ Yorùbá Nation. Ìyá Badenoch ti jẹ́ ká mọ̀ wípé ẹni tó bá pè àwọn ní Nàìjíríà, ó pè àwọn ní criminal, ó pè àwọn ní jàǹdùkú, ó pè àwọn ní orúkọ ìwà tí wọ́n gbọ́dọ̀ bá ọmọlúwàbí ń bẹ̀, pé ọmọ Yorùbá lòun, ọmọ Yorùbá nation làwọn, àwọn ò kì í ṣe ọmọ Nàìjíríà. Ṣe rí pé Ọlọ́run ti ń gbà ṣàkóso sáwọn nìkan o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àtìbẹ̀rẹ̀, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nípò agbára ní gbogbo àgbáyé, gbogbo ọ̀nà ti fi wá lọ́kàn balẹ̀ wípé ọmọ Yorùbá, ṣé Yorùbá nation, Ọlọ́run máa gbà fún wa. Àwọn lè máa dúró ti ìran bàbá àwọn, torí pé àwọn value ilẹ̀ Yorùbá, àwọn value ohun tí àwọn bàbá àwọn fi lẹ̀ fáwọn, àwọn value ibi tí wọ́n ti bí àwọn, àwọn value orílẹ̀-èdè àwọn. Wọ́n ní ká ló jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò ń ṣe pé Yorùbá ti fẹ́ gbòmìnira o, ìlú olómìnira nílẹ̀ Yorùbá kó tó ṣe 1914 amalgamation. Ọmọ Yorùbá, nǹkan mo máa láǹfààní láti pílè nǹkan mẹ́ta fún yín níbà gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí kọ̀ọ̀kan. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà méje fún ìyá wa Kẹ́mi Badenoch pé wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n kú ìtì ọmọ àlè, wọ́n kú ìtì identity ọmọ àlè, wọ́n lè dìrọ̀ mọ́ àlàáfíà ọmọlúàbí tá a mọ̀ sí ilẹ̀ Odùduwà káfẹ́gbà yìí. Ọmọ Yorùbá, a kú oríire. Àwa lọ lọ́pẹ́, àwa mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo orí bàbá, ó tọpẹ́, ó tọpẹ́, ó tọpẹ́, ó tọpẹ́, ó màmá tọpẹ́ o. Ẹ wá wo orí bàbá láyé wa. Ọmọ Yorùbá, ẹgbẹ́ sáré ṣe gbòòsà fún wọn. Gbòòsà, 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 gbòòsà. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin tẹ ní bàbá Akíntóyè òṣìṣẹ́ kọ̀ọ̀kan, wọ́n kàn ń lọ, wọ́n ń bọ̀, wọ́n kówó lẹ Yorùbá jẹ. Ǹjẹ́ ti rí báyìí? Ẹ ti rí pé àwọn bàbá yìí wọ́n ń ṣe gudugudu méje, wọ́n sì ń ṣe yàyà mẹ́fà.
Wọ́n sọ láti bẹ̀rẹ̀ náà, wọ́n ní níbi táwọn bá dé yìí, àwọn ò ní sọ ìgbésẹ̀ táwọn bá ń gbé síta mọ́. Ìgbà tó bá dọbẹ̀ làwọn tó sọ síta. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí kò kì í sọ̀rọ̀ tó gbòòrò, ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ newspaper ti gbé yìí. Sọ ẹ má sọ wípé màá bí ó ń tú àṣírí, ó ń tú bá ẹ má jà máa tọra wa. Àwọn ló wà ní àwọ̀ èyí ẹ̀ òkòtò ẹ̀ pa kò sáwọn kankan ń bẹ̀ náà. These are things that you can even hear outside without listening to me, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ohun tẹ́ lè gbọ́ níta tó máa reach ju tẹni tí ó wà wájú yìí lọ tó jọmọ yín Masbi TV. Tí máa ní gbọ́ níta, kò ń sọ̀rọ̀ àwọn media ìbánisọ̀ mọ́ sọ o, bí àwọn Nigeria National News ni mò ń sọ o. Àwọn tá àwa tá jọ ń ṣe ìbánisọ̀ báyìí, gbogbo àti jọ wà, gbogbo àdẹ̀ jọ ń ṣèkan papọ̀ ni. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé òmìnira ilẹ̀ Yorùbá wa tá à ń lé as e own rise rapidly, kódà ó jọ àwọn ọmọ Ìgbò lójú. A máa ń sọ̀kọ̀kan fún yín, àwọn ọmọ Yorùbá, ọmọ aládé ni wá. We know how to handle any situation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo ẹ pé ẹ kọ́ lọ kó bọ́, kọ́ dàlúrú, kọ́ jógbá, kọ́ ṣàwo, kọ́ ṣe kinní kan, kọ́ ṣe kinní kan, gẹ́gẹ́ bí ìwà táwọn ọmọ Ìgbò wù fún wa nílùú Èkó, tó mọ̀ọ́mọ̀ ba ọrọ̀ ajé tí wọ́n lọ́kàn wọn, tí wọ́n mọ̀ọ́mọ̀ tó decide, tí wọ́n dẹ̀ rò pé àwọn lè da ojú ojúlé Èkó, páwọn lè jàkulẹ̀, páwọn lè da ọrọ̀ ajé ilẹ̀ Èkó, páwọn lè dojú ẹ̀ gbolẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fi àjùlọ wọ̀n wọ́n, torí pé kí ni? Ilẹ̀ ìlérí nílẹ̀ Yorùbá, ilẹ̀ tí Ọlọ́run fi ọwọ́ sí ni. Ẹ wo, ẹ wo bọ̀, ẹ wo àwọn àǹfààní oore ńláńlá tọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ ló ṣe máa ń wọ àwọn kan tó bá ní ẹ Ìgbòho ẹlẹ́nu ni, kò lógùn, kò lágbára, pẹ̀lú kankan. Wọ́n tún sọ sọ sọ, wọ́n sọ débi wípé ilé wọn tó wà sókè àwọn kọ́ lọ́ní káyé ìmájì ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ọmọ àlè pọ̀ láàrin wa gan. Àwa tájọ́ ọmọ ọkọ là ń get it right. Àwọn kan sọ́dọ̀ ní pé wọ́n ní ẹ ta ló ń jẹ́ Sunday Igboho tẹ́lẹ̀ tí wàá kí ṣe Yorùbá Nation tó gbé jáde, ta ló mọ̀? Á tú dànù àpátápàrà, má ṣe bẹ́ẹ̀ mọ́. Á mo fẹ́ lè fà ẹ́ létí, tó bá tún ṣe bẹ́ẹ̀ níjọ́ míì, àlọ́fẹ́jọ́ ẹ̀sùn bàbá olóyè Sunday Igboho, àníkọ́ bẹ Ọlọ́run tiẹ̀. Tó bá tún gbé ẹnu nígbèkúgbè sí bàbá wa, mo fẹ́ kí o gbọ́ àlọ́mọ kọ́kọ́ o lédi, mo fẹ́ ká mọ̀ kọ́kọ́. Ohunkóhun tẹ bá gbọ́ lẹ́nu olóyè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá ló sọ. Yeah, I am using this period, this medium, to call on the international communities kí wọ́n mọ̀ wípé all over the world wípé olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akintoye, they are our only representative. Ẹ Yorùbá Global, ẹ kíní kan gbéga, ẹ gbogbo yẹn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ wo àwọn tó wà nídìí gbogbo àwọn tó ń takò bàbá wa olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akintoye, ẹ máa rí pé they are the same set of people right from onset. They are the same set of people tó jẹ́ wípé àṣírí wọn ti tú sí wa lọ́wọ́ for a very long time. It is an oh my goodness. Ọmọ Yorùbá, kó tó di pé mo lọ fà, ẹja sáré lọ́dọ̀ bàbá Máyégún tó ń ṣe kókó ká dira o.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ rúbọ àgbà, ìwọ tó fẹ́ ṣiṣẹ́ àánú, ògùn tajà, awọ́rò, afàrò, o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ rú ẹbọ kàǹkà tí ń kagún láyà, o fẹ́ gbára ẹ sílẹ̀, any type of nǹkan tó bá fẹ́ ṣe, ẹ pé bàbá Máyégún. Tó máa ń sọ mi rí wọn rí, mi mọ̀ wọn rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tí wọ́n ń ṣe ló jẹ́ kí Masbishi máa gbé wọn wá, because on a daily basis làwọn èèyàn máa ń gbé problem wá. Nígbà tá a lè rẹni tó ròyìn dáadáa, àtìgbà tí ó lè ti wà pẹ̀lú Masbi náà tí a ti ń pariwo wọn síta, mi ò gbogbo tí ìrẹ́ tó náà gbá òun tí wọ́n ń ṣiṣẹ́ fún òun rí tàbí tí kòtò ti ò ṣiṣẹ́. So for that reason, a ní láti encourage wọn. Ọmọ Yorùbá, ẹ káàbọ̀ padà. Mo máa play àwọn fídíò kan fún wa láàárọ̀ yìí tẹ́ fi máa mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbò. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látàárọ̀ yẹn lórí ti ìyá wa Kẹ́mi Badenoch ni wọ́n ṣe yarí tán pátápátá pé ṣé kò jọ káwọn bàbá wa lọ fọkàn wọn balẹ̀. Àwọn bàbá wa náà wá ń sọ fún wọn wípé pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin náà ń kọ́, ẹ lọ fọkàn yín balẹ̀, ọmọ wa ní a wà pẹ̀lú yín. Gbogbo tẹ bá ń ṣe ní gbogbo ibi tó wà káàkiri àgbáláyé, a máa fàdúrà tì í lẹ̀, a máa fàdúrà fún wọn lọ́wọ́. Ọmọ Yorùbá, àpò oríire tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n bá ṣiṣẹ́ dójú àmì, ǹjẹ́ rò pé irú ìyá wa Kẹ́mi Badenoch yẹn wọ́n á lè sọ jáde báwọn quit Nàìjíríà, pọ̀ mọ́ Yorùbá làwọn? Táwọn kan bá máa rí fídíò yìí ní sí wá ní máa bí tí ẹ ti máa ń pọ̀ jù síkọ̀ tí wọ́n máa ń sọ nìyẹn, ṣe fẹ́ implicate ẹ ní ẹ gbàgbé. Ẹ lè expect kí ìyá wa Kẹ́mi Badenoch kọ́ fẹnu la ogun ẹ̀ mọ́lẹ̀ báwa ṣe ń sọ yìí. Òun ló dífá fáwọn ọba kan nílẹ̀ Yorùbá tó yẹ pé a ní wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba igan ìyí míì wà nù wọn tó nífẹ̀ẹ́ kí ilẹ̀ Yorùbá gba òmìnira ju àwa gan lọ, ṣùgbọ́n torí pé abẹ́ nǹkan tó wà, wọn ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti support nǹkan tí à ń ṣe, bí kò ṣe pé kọ́ wá bọ́ sí lè máa ràn wá lọ́wọ́ tó lè jáde síta. Ibẹ̀rẹ̀ láti rí àwọn ọba mi tó sọ̀mọ́ courage bí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ikú bàbá yèyé, kábíyèsí o, ọbaládé, kábíyèsí o, kábíyèsí o. Gbogbo ọba aládé tó ṣe tọmọ Yorùbá ni mo kí pátápátá. Yá yá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn ní àwọn tó dúró tán tì wá, àwọn tí wọ́n ti dúró tì wá náà. Kò ṣe pé kòwò náà ó wù wọ́n, but gbogbo ọ̀rọ̀ là ń sọ ní fìtílà. Ọmọ Yorùbá, ẹ já lọ fọkàn wa balẹ̀, dídùn lọ́sàn máa so. Mo rí fídíò kan tí brọ́dà wa kan ṣe, bàbá kòkó mi ìwà bú yín, mi ìwà àtàkì yín, mo kàn fẹ́ sọ reality fún yín ni. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé a ti kọ̀wé sí ààfin bàbá wa Ọọ̀ni Ìrìṣà. Ẹni tó lè jẹ́ PA wọn, ní tó sọ ní pé àwọn máa get back sí wa, àwọn máa get back sí wa, àwọn máa get back sí wa. Àdé ń sọ pé torí tiwọn nìkan ká wá dúró ká ẹ́ la ṣe re-strategize. Ok, ẹ ká sì fi wọ́n lẹ̀, ká ṣe gbò ká bá fẹ́ ṣe, ká wá fàbọ̀ sọ́dọ̀ wọn. Sọ̀yìn tẹ̀ ń condemn ọba Olúgbọ́n, tẹ̀ ń condemn ọ̀rọ̀ tó ń sọ kíníkan kìnìkan, tẹ̀ ń condemn ìgbésẹ̀ táwa náà gbé, ẹ ṣe fi olóyè Sunday Igboho sílẹ̀ kó máa ṣe tiwọn lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wọn yìí, ẹ̀yin náà ẹ̀ ṣe máa ṣe ohun tẹ́ ẹ̀ ṣe lọ́bi tẹ́ wà.
In the first place, tí ó bá ń ṣe pé bàbá wa emeritus, merited, intelligent, distinguished, royal, loyal, dependable, independent professor tí wọ́n tí àgùntàn wò dé lábẹ́ gàásì ẹnì kankan is independent, tẹ́ ń sọ oríṣiríṣi nǹkan pa wọn. Tí ó bá ṣe kí bàbá yẹn jẹ́ bàbá dáadáa, wọ́n jẹ́ nìkan tí ó kì í fojú pa èèyàn rẹ̀, pàápàá jùlọ tó bá ti jẹ́ ọmọ Yorùbá. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ṣó jẹ́ kí irú yín invite bàbá Akíntóyè kí wọ́n lọ? Kí ni capacity yín? Minority ni yín now. You are the same set of people tẹ́tí wà ń bẹ̀ láti jọ ẹ̀ tẹ́tí ẹ ti ń dìtẹ̀ ọmọ Yorùbá, tó jẹ́ wípé ohun tí ó bá ti ṣẹ̀yìn lẹ mọ́ ìdí ẹ̀ wá, tàbí ohun tí ó bá ti jẹ́ yìí ni ẹ sọ nǹkan yẹn, ẹ ní fẹ́ jẹ́ kó wọ̀. You just got it wrong. Ó lè ti máa work from a very long year ago tẹ́tí ń ṣe, ṣùgbọ́n era Yorùbá nation táwa yìí, ẹnìkan ò lè pé funfun fún wa ní dúdú, kò dẹ̀ lè pé dúdú fún wa ní funfun. Kábọ̀ sí bọ̀ sí, Bàbá Akíntóyè never complain to anybody of being tired. Resignation is a voluntary something. Kò ń ṣe nǹkan tó máa impose lé àwọn èèyàn lórí voluntarily. Tó bá wù Bàbá Akíntóyè, wọ́n lè resign voluntarily tó bá wù wọ́n, tó bá wish, tó bá rí pé ṣe àwọn ti rẹ́ni tí ó lè continue ibi táwọn parí sí, tó máa gbé ọmọ Yorùbá délé lérí, why not? Wọ́n máa ṣe bọ̀ kò tí ì rẹ bàbá yìí. Wọn ò complain for anybody. As a matter of fact, wọn ò gbowó lọ́wọ́ anybody. Kò dẹ̀ sí nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n ti sọ sí wọn tán. Ẹ ẹ ẹbí nígbà tó ń sáwọn ọmọ Yorùbá yìí, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá wọ́n. Mò ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn báyìí, mo kọ́kọ́ fẹ́ bínú, mo kọ̀ wọ́n pé ọ̀ sáwọn eléyìí, ẹ wo ẹ̀sùn síbòmí yà. Bàbá jẹ́ni tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni. Kí ni stand yìí? Èèyàn mélòó ló ń wò yìí? Kí làwọn view tẹ̀ ní? Tó bá tẹ̀ wá jẹ́ pé ẹ fi bàbá bọ́ sí limelight ní, ṣé bẹ́ẹ̀ ti jẹ́ kẹ́kẹ́ yìí ṣé nìyẹn? Tẹ́ bá fẹ́ sọ channel yìí di channel tí gbogbo ọmọ Yorùbá ń pay attention sí, kò dìgbà tẹ́ bá go this way. Eléyìí tẹ́ ṣe yìí, ẹ tún gbórúkọ ara yín jẹ́ sí i. Wọn ò gbọ́dọ̀ máa pèèyàn lólè kó tó wá máa gbọ́ ọmọ ẹran dún. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń pè yín ní olóṣèlú. Mi ìsọpẹ́ jẹ́ olóṣèlú, àwọn èèyàn ń pè yín bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń hùwà ẹ̀. Gbogbo ayé ló mọ̀ wípé éèjì bàbá Akíntóyè tún ẹ̀pù wa, torí tí bàbá Akíntóyè tó bá jẹ́ ọ̀dọ́ tàbí tó jẹ́ àgbàlagbà tí ò tí dàgbà tó bẹ́ẹ̀ rárá, àwọn bàbá tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ yìí náà, kò sẹ́ni tó wà nù wọn tó kéré tí ò tí lè 60 o. Inú àwọn bàbá àtìyá tẹ́lẹ̀ tó tí wọ́n ṣe ní yọ̀kọ̀yọ̀kọ̀ yìí, kò sí tí ò tí lè ní 60 ni wọ́n tí bá ṣe mistake. Kọ́ hand over fẹ́ni tó máa kó wa lọ bá Tinubu officially àbí indirectly. Kọ́ hand over fẹ́ni tẹ plant láti fi da movement irú. By now gan, ó jẹ́ kójú ti máa tì ẹ̀yìn ara bíi tó bá ṣe pé iye aláìní tìjú ẹ̀ bàbá tẹ́ tí ń fẹnu bà bàbá Akíntóyè jẹ́ bọ̀ for a long time. Ẹ mọ̀, by now ó yẹ kẹ́ ti gbà fọ́nà pé ah, bọ́lọ̀ ṣe ló máa rí nìyẹn, kó tó di pé màá tẹ̀síwájú sí next nǹkan tó kàn. Ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́ẹ̀tì ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin nìyẹn wa. Láàólá Bitter Tea nìyẹn, phone number wọn nìyẹn. Ìfẹ́ ìjọba fẹ́ pè wọ́n, bóyá nǹkan ọmọkùnrin ẹ̀rí tí ń ti nílẹ̀ ọ̀fẹ́ kó tóbi size tó fẹ́ láàrin few days, tó dẹ̀ ní any chemical substance, 100% natural. Kidney problem ní, liver problem ní, intestine problem ní, cancer ní, rheumatism, arthritic, so ṣé arthritic ló nìkan? Pardon me, torí òyìnbó ṣe èdè bàbá mi. Ọmọ Yorùbá rí níbi iye wà, ọmọ Yorùbá ní bí iye nì mo gbé ọjà ti ṣẹ̀dá àwọn Ìjẹ̀ṣà. Ọmọ Yorùbá, ìwọ tí o bá ní kidney problem, liver problem, any type of àrùn tó bá ń ṣe ẹ́, ẹ pè nọ́mbà bàbá Máyégún, ẹ nọ́mbà bàbá Láàólá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ẹ káàbọ̀ padà sórí ètò yìí, bàbá àtìyá wa. Ẹ jẹ́ sáré play àwọn fídíò kọ̀ọ̀kan fún yín tẹ́ fi máa mọ̀ wípé ọmọ Yorùbá àti kẹran mẹ́rù. Mo máa fi fídíò kan hàn yín níbi tọ́mọ Fúlàní kan ti ń jẹ́wọ́. No, fídíò yìí ti ń gbòjù, mo fi sórí next program, but before then, ẹ pẹ́ ká sáré play ìtẹ̀ play bó tẹ̀ jẹ́ one or two kí n play ẹ̀ fún kẹrin. Ẹ lè mọ̀ wípé ilé ọ̀tá wà, ẹ̀kúlé la ṣe ń gbé yà.